Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yé Èkó. There's a says in within us Nigerians, man of God, èèyàn Ọlọ́run, gbogbo wa lèèyàn Ọlọ́run. Some èèyàn lè pè rẹ̀ ní pastor kó má jẹ́ èèyàn Ọlọ́run, ó dẹ̀ lè jẹ́ èèyàn Ọlọ́run. Èèyàn lè pè rẹ̀ ní imam kó má jẹ́ èèyàn Ọlọ́run, kó dẹ̀ tún jẹ́ èèyàn Ọlọ́run. Only God knows who is èèyàn Ọlọ́run láàrin wa. I don't go to church anymore, but I will treat everybody like I want them to be treated. Mi ní purọ́ fún yàn because it's my relationship with my God. But we get carried away pẹ̀lú èèyàn Ọlọ́run. Who knows èèyàn Ọlọ́run? Nobody knows. We can see what's going on around us now. We are so gullible to religion. It's so sad. Ìkan ni mo ṣẹ̀wò tán lórí TikTok tí gbogbo ń yọ àáké, àdá, gbòǹgbò tó ń wó wall of Jericho down. Bóyá building wọn tó fẹ́ tún kọ́, wọ́n ń wó dànù. Àní àwọn èèyàn believe pé báwọn ṣe ń wo yẹn ní gbogbo wàhálà ayé àwọn ló ṣe ń lọ. We should be asking ourselves, who are we? Because religion tá a ti ẹ̀gbá ń sìn, tá a adopt yìí, is not our religion initially. A adopt ẹ̀ ni. Náà gbogbo àwọn religion tá a ní tẹ́lẹ̀, a kó wọn, àwọn yẹn ò dá mọ́. Ifá kò dá mọ́, wọ́n ń bọ Ògún kò dá mọ́, Ọ̀ṣun kò dá mọ́. Now we call ourselves Christians, especially Christians, because ilé onígbàgbọ́ ló bí mi sí. Now we call ourselves Christian. We are so gullible to religion. You see some people, they go to church Monday to Sunday. Ọlọ́run òróró tó yẹn kì í ṣàwa la pa Ọlọ́run. Because you have to ask yourself, kí ló le tó tó yìí? Jẹ́ kí ni iṣẹ́ ọwọ́ wa? Who are we when nobody is seeing us? Who are we when somebody is seeing us? Knowing Bible, knowing Quran, yóò make ẹ pé you are religious or not. No. Kindness ni religion wa. So mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó máa ń wà gullible to èèyàn Ọlọ́run. Àìmọye èèyàn Ọlọ́run tó ti da ìgbésí àìmọye èèyàn rú. Wọ́n máa ní kó fọwọ́ kọ wọn sílẹ̀, kó fàya sílẹ̀, kó fi business sílẹ̀. Àṣírí kan sìn. Wọ́n wó church ẹ̀, òkú àwọn èèyàn lọ bá lábẹ́ church. We are just fooling ourselves sometimes. A ní gbàgbọ́ nínú ara wa because èèyàn ní bíi tiwa, èèyàn Ọlọ́run yẹn is èèyàn bíi tiwa náà. Religion kò yẹ kó rorò tó tó yìí, but Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ yẹ ká lo làákàyè wa with everything tá à ń ṣe. Èmi fúnra mi, èèyàn Ọlọ́run ni mí. Who are you? Ask yourself who I am. Go into your room and sit down and ask. I do it. Reflection. Nǹkan tó ń ṣe wrong, nǹkan tó ń ṣe right, ó ní irọ́ ni ẹ́. Unless you don't have a conscience ló máa purọ́ tán rẹ̀. And some people, they are insane. They have psychological problem. Tó yẹ kó tó bá pààyàn sí, wọn máa dúró tì ní. But gbogbo wa lèèyàn Ọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.